Olúwo rawọ́ ẹ̀bẹ̀ sí Mákindé àti Adeleke lórí ọ̀nà Ìbàdàn sí Òṣogbo. Olúwo ti ìlú Ìwó, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí ti gbóríyìn fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, fún bó ṣe mójútó bíríìjì ńlá kan tó ń ṣèdíwọ́ fún iṣẹ́ ojú ọ̀nà Ìbàdàn sí Ìwó. Bíríìjì ọ̀hún tó wà lágbègbè Olódó ní ìlú Ìbàdàn ní Ọba Àkànbí sọ pé kò sí lára ohun tí àwọn agbaṣẹ́ṣe kọ́ fún àwọn gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ti Ọ̀ṣun. Ó nígbà tí iṣẹ́ débẹ̀ làwọn kọ̀ǹgílá rí i pé bí wọ́n bá fi bíríìjì náà sílẹ̀ ní gẹ́jẹ́bú tó wà tẹ́lẹ̀, ó lè fa ìdíwọ́ fún àṣeyọrí ojú ọ̀nà náà. Lásìkò tí Ọba Àkànbí ṣàbẹ̀wò sí bíríìjì ọ̀hún ló fi ìdùnnú rẹ̀ hàn lórí bí Gómìnà Mákindé ṣe pa kìtì mọ́lẹ̀ tó sì yọ̀ǹda owó fún bíríìjì ńlá náà. Ó ní ohun tó jẹ́ kó yà òun lẹ́nu ni pé gómìnà kò wá sáà kẹta, ó ti lo sáà àkọ́kọ́, ó sì ti ń lo sáà kejì lọ. Tó bá lo owó tó ná lórí bíríìjì náà lọ́wọ́lọ́wọ́ lórí nǹkan míì, kò sẹ́ni tó lè mú sí i. Ọba Àkànbí wá ké sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ àti tọ̀ṣun láti tètè yọ̀ǹda owó fún àṣeyọrí ojú ọ̀nà náà. Ó ní ọ̀nà Ìbàdàn sí Ìwó ṣe pàtàkì fún ètò ọrọ̀ ajé.